Ọmọ Nàìjíríà tẹ̀lé àǹfààní àti máa gbọ́ àtẹ̀sí ń wò wá káàkiri àgbáláyé, mo tún kí wa kú ọjọ́ 2, kú ọjọ́ 3 bá àti máa ń kiri à ń gbogbo ògbà ọ̀dẹ̀ ọ̀dọ̀ bí Elédùmarè yóò wà pẹ̀lú gbogbo wa. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóòlù eégún ńlá tó jáde ńbàdàn, àfi òòṣà tó bá gbàbọ̀dé ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ kóòtù òjíire, ibi tá a bára wa lónìí, àtọ̀làjú àti gbogbo rẹ̀, kò sí òòṣà kan tí ń mùjẹ̀, kò sí òòṣà kan tí ń gbẹ̀mí èèyàn. Òòṣà tí bá ń gbẹ̀mí èèyàn, tí bá ń mú épan kátọ́kùn rẹ̀ kó bóde níta gbangba, kójúwo òòṣà ń kójúwo rẹ̀ fún wa. Yíyún túbọ̀ sí wípé bàbá sọ̀rọ̀ pé eégún olóòlù nìbàdàn, eégún ńlá tó ti pẹ́ ni tí ọba kábíyèsí aláyélúwà Olúbàdàn tìlú Ìbàdàn, ọba sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, tí wọ́n buwọ́lù tí wọ́n sì fòǹtẹ̀ lé wípé kó mọ̀ jáde ni. Ẹ̀dá kan ẹ̀dá bọ̀ kí wá ń tiwa. Ìyẹn tá a fi ń ṣera wa ló pọ̀ nílẹ̀ Yorùbá, ìyẹn tá a fi ń dààmú ara wa ló pọ̀ jù nílẹ̀ Yorùbá, pàápàá wa tá a gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Kábíyèsí Elédùmarè, àwọn fọ́nrán tẹ̀ ń wò tí ń lọ yìí, àwọn tí wọ́n dẹ̀jà nígbà tí eégún olóòlù tó jáde nílùú Ìbàdàn, tó sì jẹ́ pé wọ́n kéde o, wọ́n sọ̀rọ̀, gbogbo ìlú, gbogbo ayé náà ló gbọ́ pé eégún olóòlù àṣẹ̀mọ́ lánàá, àṣẹ̀mọ́ lónìí, kódà eégún olóòlù ó ti pẹ́ nílùú Ìbàdàn. Àwọn eégún àtàwọn òòṣà yìí náà, wọ́n ní ọ̀nà àti ipa tí wọ́n ń kó nínú ìlú, wọ́n ní àwọn ọ̀nà táwọn ọmọ ń gbà fi wúre fún ìlú. Torí pé bàbá ń sọ̀rọ̀ ní comment section, wọ́n mọ̀ kọ́ oríṣiríṣi nǹkan abẹ wípé ẹ tẹ̀ ní nǹkan báyìí, ẹ sì lọ kojú àwọn àṣekúpani, ẹ ní nǹkan báyìí, ẹ sì lọ kojú àwọn ẹṣin òkọ́kú, ẹ tẹ̀ ní nǹkan báyìí, ẹ tẹ̀ lè ṣe nǹkan báyìí, ẹ sì lọ kojú àwọn ojú pọnkoko máfọ̀ tí wọ́n ń dààmú àlàáfíà gbogbo Nàìjíríà. Ẹ̀dá kan ẹ̀dá bọ̀, ṣé torí àwọn ojú pọnkoko máfọ̀ torí rẹ̀ lẹ́gùn olóòlù ṣiṣẹ́? Àbí àwọn tí wọ́n ń pé ẹ mọ́ dá wọn lóhùn, wọn ò fẹ́ dákọ̀ ẹ̀sìn kankan o, ṣùgbọ́n mo rí àwọn kan tí wọ́n ń sọ lórí social media, lórí ẹ̀rọ ìjọba bí àjẹrẹ wípé ẹ má dá wọn lóhùn o, ẹ má ṣe kíní kan kíní kan, ńgbà tí ànábì ń bọ̀, ńgbà tí Jésù ń bọ̀, ńgbà tí kíní kan ń bọ̀, akọni kó bàjẹ́ ni wọ́n o, wọn ò ṣe tiwọn bẹ́ẹ̀. Ẹni bá jáde lórí social media, ẹ̀rọ ìjọba bí àjẹrẹ tí ń pé ẹ̀ẹ́gùn olóòdù tó bá pé wọ́n èèwò wọn èdúró tì í, wọn ṣe kíní kan, obìnrin ò gbọ́dọ̀ rí, irọ́ ni, ìpadà dé Jésù, ìpadà dé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ti kó gbogbo ẹ̀ lọ, kíní kan kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn àgbàlagbà tó yẹ kí wọ́n mọ ṣètò, kí wọ́n mọ̀ wípé ìlú tá a wà yìí, Elédùmarè Ọlọ́run ọba tó dá wa dà wálé ayé, ó ní gbogbo àṣẹ, ó ní gbogbo agbára láti sọ gbogbo wa di ẹlẹ́sìn kan náà, ó ní gbogbo àṣẹ àti agbára àìsọ gbogbo wa di ẹ̀yà kan náà, ó ní gbogbo àṣẹ àti agbára àìsọ gbogbo wa di èdè kan náà. Kí lámọ̀ ọ̀dà wa láàmú fún? Inú, ìwà àti ìṣe ẹ̀dá Elédùà ó lò. Bínú rẹ bá mọ́, bọ́kàn rẹ bá mọ́, ó lè jẹ́ àfáà, ó lè jẹ́ pásítọ̀, ó lè jẹ́ ilẹ̀ mọ̀pẹ́, àìmọye ilẹ̀ mọ̀pẹ́ pàápàá tínú wọn dáa ju pásítọ̀ àbí àfáà mi lọ. Àìmọye láwọn tá a pè ní ilẹ̀ mọ̀pẹ́ tẹ̀ pé wọ́n yìí dalẹ̀. Èyí táwa á rí inú bíbélì tá a gbé bíbélì tá a gbé lọ́wọ́ tá a fi búra, èyí táwa á rí tá a gbé kùránì lọ́wọ́ tá a fi búra, ilẹ̀ mọ̀pẹ́ tí wọ́n bá dánwò bí wọ́n gbógun àbí wọ́n gbé nǹkan kan tó yẹ pé nǹkan ṣẹ̀ǹbáyé, béèyàn bá ṣòótọ́ kò lè fi búra. Kábíyèsí Elédùmarè, kí la wá ń bá káàkiri táwọn wá pé lẹ́yìn gbogbo atótónu, lẹ́yìn gbogbo ìwàásù, lẹ́yìn gbogbo ìkéde wípé àtọ̀ eégún olóòlù ó jáde o, tá a sì mọ̀ wípé ọba odidi ọba ló fọwọ́ sí èyí tí wọ́n ń ṣe fún ọmọbìnrin tá à ń wò yìí náà ní ètùtù ẹ̀rọ ẹ̀rọ jẹ́ ń gbáyé wọ́n jẹ́ ń fayé lẹ̀ láìpẹ́ ọjọ́ náà ni wọ́n ṣe fún ọmọbìnrin o. Lórí pé kí ni ó dẹ̀jà, wọ́n pé wọ́n yìí fojú gán ní olóòlù obìnrin torí wàásù àti àwọn nǹkan kan tí òun náà ti gbọ́ lórí ẹ̀rọ ayélujára bí àjẹrè social media. Ẹ ẹ bá pé wọ́n ṣe mo lè ṣe ẹ kíní kan kankan, ẹ ó wá gbé fọ́tò lẹ́ẹ̀mú fóònù ló bẹ̀rẹ̀ sí ní ya olóòlù ní kọ̀kọ̀. Bó tẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ wí o pé òun ò fojú gánà olóòlù o, ṣùgbọ́n òun bọ́ sójú wíńdò ojú fèrèsé ńbì kan tóun bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò olóòlù. Ẹ̀dàpọ̀ ẹ̀dàbọ̀ ẹni tá a ti pè léèwọ̀ wípé kẹ́nìkan mọ́dàn wò. Akọ́ni kó bàjẹ́ òṣèṣe ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n ń kéde, tí wọ́n ń pariwo, tí wọ́n sọ fatafata lórí ẹ̀rọ ìjọba bí àjẹlẹ pé ẹ àwọn ẹ bá pè wọ́n nílẹ̀ mo pè, mo lè pọ̀ lólòṣà, mo lè pọ̀ lẹ̀ mo pè, ẹ yóò bá pè wọ́n, ẹ pa àwọn ẹlẹ́bọ, àwọn kìnìún kankan. Èyí tẹ́ lè fi jàre wọn ni wípé bẹ́yìn náà ò bá ní ẹ̀fọ́rí, kẹ́ lọ já ewé kan àti kan kẹ́ fi kún. Ẹni tí mo ń sọ nù pé wọ́n bá pé Ẹ̀gbá ilé lọ̀làjú ti bẹ̀rẹ̀, Ẹ̀gbá ní ọ̀làjú ti ṣẹ̀ wá, kò sí rọ́ńbẹ̀. Ìdí ni wípé ní ìpínlẹ̀ Ògùn tí wàá ń bí o, ní ìlú Ẹ̀gbá tí wàá ń bí ẹ, a ní àwọn àfáà, wàláì tàláì sọ́mi láìláì sílá ilá wa, a ní àwọn àfáà. Ẹ lọ wo àfáà Ṣẹ́hù Ṣúgà, ẹ lọ wo Yasatar, ẹ lọ wo àwọn kàlífà, àwọn ṣéhù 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 ní ìlú Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Wọn ò ní láyé dúró ń bi tí nǹkan ti bàjẹ́ àbí tí wọ́n ti sọ̀rọ̀ àlùfànṣá sẹ́ni kankan. Kó lè dáa, kó lè dáa, káyé dáa, kọ́run mọ́ bàjẹ́ náà ni wọ́n dó lé lórí. Kí ló dé? Àwọn sọ̀rọ̀ àwa di àfáà social media, a sọ̀rọ̀ àdì pásọ̀ social media, a bẹ̀rẹ̀ sí ni wọ́n kéde nǹkan burúkú, a mọ̀ kéde nǹkan tí ò dáa. Ẹ fẹ̀ yìí kọ́ bá o, gbogbo èyí tẹ́ ẹ bá ń tẹ̀lé àwọn onímọ̀ òdì nínú Kìrìsìtẹ́nì, nínú mùsùlùmí, tí wọ́n ti wá sọ̀rọ̀ àwọn di àáfàá pásítọ̀ orí social media tí wọ́n mọ̀ kéde nǹkan burúkú. Ó pè ká ìwọ̀ pé ẹ mọ̀ débẹ̀, ẹ mọ̀ wò ó, obìnrin ẹ̀ wò ó. Lára àáfàá kan tí mo rí, òun dákọ̀ rẹ̀, ó fọ́kọ rẹ̀ ní sàárà fẹ́lẹ́dùmarè. Kí ló dé tá àáfàá òun ò pé kí ọmọ òun àbíyàwó òun ńjọ́ náà o, pé kó bọ́ sórí fọ́nrán, kó mọ ká fọ́nrán róòlù lẹ̀, kó mọ ká fọ́nrán lẹ̀, kó mọ kálẹ̀, kó mọ yàálẹ̀? Òun ò ṣe wá mọ̀lẹ́bí rẹ̀ kan àbí àbátan rẹ̀ kan pé kó mọ ká, kó mọ yàálẹ̀? Ẹ sì wọ́n bẹ̀ sí lọ́mọ lọ́mọ níṣẹ́ ilé tòrútòrú. Ọmọ òun ó fojú gọ́nà olóòlù, ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́, àjíǹde ara ò jẹ́ fún mọ́, ó bẹ̀rẹ̀ sí ní fòró, bẹ̀rẹ̀ sí ní dààmú. Àfojúdi a máa ṣèyàn léṣe lọ́pọ̀lọpọ̀ gbà. Gbogbo tẹ́ ẹ̀ ń wò yìí, àfojúdi ni o. Odindi ẹran ní àgbà lọ́wọ́ ọmọbìnrin ọ̀hún látàrí pé láti gbà tó ti fojú gánà olóòlù, èyí tẹ́ ẹ̀ ṣe pé fojú gánà olóòlù gangan gangan fúnra rẹ̀, kò gánà olóòlù gangan fúnra rẹ̀ o. Ó bọ́ sí kọ̀rọ̀ yàrá bí ojú wíńdò àbí kankan, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àkálẹ̀ olóòlù ńgbà tó ń jáde. Eégún mọ ní èèyàn mọ́, òun lè mọ́ gan ní olóòlù, eégún ó kàn mọ́ ṣàkálẹ̀ eégún olóòlù. Ojú kálé kákó ní bí olókìní bá gàjà, ojú rẹ̀ akálé akáko. Ó ṣeé ṣe kó olóòlù ti fojú gan ní ọmọbìnrin òun bí ó ti ń ṣàkálẹ̀ fọ́nrán òun. Láti ìgbà náà, ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣe pọn lábẹ́ nígbà tóbìnrin bá ṣe é là títí títí tí ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin tí wọ́n tó sá jànàjànà pé a ọ̀tí dáràn o. Àwọn ètùtù rẹ̀ lẹ́rí tí wọ́n ṣe òun. Bíbélì tó yọ wá pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Ẹ gbọ́ràn o, ẹ má jẹ́ kí àwọn pásítọ̀ kan àbáwọn àáfàá kan àbí àwọn ẹlẹ́sìn kan tẹ̀ pé ihun tí wọ́n ń dánwò lábẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọ̀gbọ̀n tí wọ́n fi mọ́ kó wá sí ìyọnu, sí wàhálà, sí yọ̀yọ̀. Àáfàá tí ń sọ̀rọ̀ lórí social media pé wọ́n sì máa ṣe báwọn kíní kan kíní kan kankan, kí ló dé tó wọn ọmọ rẹ̀, tó mú ìyàwó rẹ̀, tó mú mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n lọ wò lóòlù? Ọmọ ọlọ́mọ làwọn oníṣẹ́ dé tòrótòró. Elédùà yóò mọ̀ dáàbò, yóò mọ̀ pa á mọ́ o. Ẹ̀yẹ́ dẹ́jà o, ẹ̀yẹ́ dẹ́jà o, ẹ̀yẹ́ dẹ́jà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti di nǹkan míì látàrí pé wọ́n máa mislead àwọn èèyàn ní táwọn ò lè ṣe, tí iṣẹ́ tí wọn ò lè rán àwọn ọmọ wọn, tí wọn ò lè rán ìyàwó wọn, tí wọn ò lè rán mọ̀lẹ́bí wọn, wọ́n mọ̀ pariwo rẹ̀ lórí ẹ̀rọ ayélujára bí àjẹrè. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà pẹ̀lú gbogbo ewúrẹ́ wọ́n farun ọlọ́mọge tó dáa tó rẹwà tó yìí, wọ́n farun rẹ̀ ní gbàgede, wọ́n gbé ewúrẹ́ gbogbo rẹ̀ tí wọ́n fúnra rẹ̀ ṣé ó ní olóòlù tó lè pé ẹni bá lè fojú kàn tó kóhùn sí ọ̀nà. Even in the court of law, can you prove it? Òfin ó recognize wípé culture and tradition wà, culture and tradition ó wà. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́yà, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́. Ògúngbèmí, Egúngbèmí, Ọ̀ṣúndáìsí, ẹ̀ kìnìkan dáìsí ń gbé lórúkọ wọn. Ìyẹn túmọ̀ sí pé ibà ti ṣẹ̀wálẹ̀ Yorùbá, ẹni bá pé òun ò mọ̀, ó kàn tán ara rẹ̀ jẹ ni, ó dààmú ayé ara rẹ̀. Yìí wá ní pé ká má di ìgbàgbọ́ wa mú.
Ẹni bá di òpó mùsùlùmí mú, kó dì í mú gírígírí, a máa gbé ní o, torí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ ni bí èèyàn bá nígbàgbọ́ tó dúró gírí nínú rẹ̀, yóò gbé, yóò rí tirẹ̀ sínú ayé. Jésù ọmọ Màríà, bọ̀ bá dè mú tó ń ké pè lọ́sàn-án lóru, yóò ṣe tiẹ̀ nínú ayé, ó rí tiẹ̀ ṣe, o ò sì ní dààmú láéláé, o ò ní lálàṣí, o ò ní sánání nínú ayé. Ọ̀rọ̀ mi làbádé àgbọ̀mìrègún tó bá kó ìgbàgbọ́ tirẹ̀ nítorí ọ̀mọ́nù dèémú, kò bá dìde mú, kò ní já ọkùnlẹ̀. Ọmọdé kan sáré ṣàkóso pa ìgbẹ́yìn ni wọ́n ṣe. Ìgbàgbọ́ lọ́kàn wa nílò, ká sì ṣe dáadáa, ká nínú mímọ́, ká lọ́kàn mímọ́ ní ta lè fi kú gbàyè dànù. Ìṣẹ́kẹ́ nìkan wá bọ́ sórí social media kó mọ̀ ṣẹnu wọ́ṣọwọ́ṣọ, kó mọ̀ sọ̀rọ̀ kìnìún kankan. Ta ni wá? Kí la já mọ́? Àwa wo? Àwa wo? Àwa èèyàn lásán ò tó ṣe ẹlẹ́ṣẹ̀. Ẹni tí ń wàásù lórí social tó ń parí sí ẹlẹ́ṣẹ̀ lónà, àìmọye nǹkan ló ti tọwọ́ bọ̀, àìmọye nǹkan ló ti ṣe, àìṣedédé ń bẹ lọ́wọ́ tó náà. Nínú pélé Jésù fúnra ẹ̀ sọ wípé kò sẹ́ni kankan tí ń ṣe rere láyé àfi bàbá mi tí ń bẹ lọ́run. Ẹ má jẹ́ kẹ́nìkan mọ̀ dààmú wa o. Ẹ̀gbọ́n olóòlù ẹ̀ ọ̀kan lára òòṣà tí gbogbo Ìbàdàn sìn tó dédé kábíyèsí tí wọ́n fọwọ́ sí, tí wọ́n sì fòfin lé pé gbọ́dọ̀ bá jáde o, ó bì wọ́n mọ́ jáde àbí kó mọ́ pé òun lọ yọjú o. Ẹ̀yin wá dẹ́jà àbọ̀ rẹ̀ lẹ́rí òun lọ́jọ́ ẹ̀mí rẹ̀ kó ìlọ́kọ̀tù. Má jẹ́ kẹ́nìkan ó mislead, má jẹ́ kẹ́nìkan ó tàn ọ́. Àní dààmú o, ire o,